Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
إلا سكوت.
Á dákẹ́jọ́ kan lọ́mọdé á ti dákẹ́ nísìnyí o.
أيها زاد كل لي أين ذاك الجبروت؟
Ẹni a bá ní ọ farabalẹ̀, bí ọba farabalẹ̀, á padà kó yà yín.
كنت متبوعا على النطق فما هذا سكوت؟
Bàbá wa lóhùn ní dání dákẹ́ o.
ليت شعري أموت ما أراه أم قنوت. يموت كل البرايا.
Gbogbo nǹkan ní òkú.
سبحان من لا يموت.
Mímọ̀ rí Ọlọ́run ọba tí ò ní kú.
تموت كل البرايا.
Ìràwọ̀ òkú.
سبحان من لا يموت.
Ọba tọ́dà nìkan ni ò ní kú.
كلنا في غفلة والموت يغدو ويروح.
Àwa la máa pé kó ń kọjá lára wa Ọlọ́run.
لبني الدنيا من الموت جبروك وصبوح.
Etí ṣe nù.
سيصير المرء يوما.
Ìjọ kan ni wọ́n gbé wa dìgbà.
جسدا ما فيه روح.
Wọ́n wá ló kú láǹgbé lọ kọ̀ sẹ́mi mọ́.
بين عيني كل حي.
Àwọn tí wọ́n sì ń tọ́jú ẹni wọ́n máa
ألم الموت يلوح.
Á àkùkọ kọ.
نوح على نفسك يا مسكين إن كنت تنوح.
Òkú kú ẹni ó dáná fáwọn ọmọ kékeré.
لتموتن ولو أمرت ما أمر نوح.
Ẹgbẹ̀rún kan náà ló wúlò.
لتموتن ولو أمرت ما أمر نوح.
Òyìn Ọlọ́run.
أيا من ليس لي منه رجوع.
Ẹni bá mọ Ọlọ́run lẹ́ni tá a sáde kọ́ tẹ́wọ́.
بعفوك من عذابك أستجير.
Àwọn ìyá wọn gbọ́n tí mo wí yìí fa.
أنا العبد المقر بكل ذنب.
Epo ọ̀wọ́ Nàìjíríà wa la wọ́n.
أنا العبد المقر بكل ذنب.
Akànpọ̀ Nàìjíríà ní lérí ibú lọ́pọ̀ jù lọ.
فأنت سيد المولى الغفور.
Ọlọ́run má fi tẹ́lérí ibú bá tẹ́lérí rẹ jẹ́.
فإن عذبتني فبسوء فعلي.
Nígbà wọn tẹ̀ tí ń yọ sẹ́ẹ̀tì nínú mọ́sálásí kí ló tún kù?
وإن تغفر لي فأنت بي جدير.
Oníṣẹ́ẹ̀tì ńlá wa di kékeré.
أفر إليك.
Wọn náà yà kí APC.
منك وأين إلا.
Ọlọ́run asádìọ́ asádìọ́.
إليك يفر منك المستجير.
Bàṣẹ àmín.
إليك يفر منك المستجير.
Àmín.
آمين. آنكم الله.
Àmín. Àmín.
Ẹ dákun gbogbo atájọ wà níjòkó ká sọ pé bisimilahi rahman rahim.
بسم الله الرحمن الرحيم.
Bisimilahi rahman rahim.
بسم الله الرحمن الرحيم.
Bisimilahi rahman rahim.
بسم الله الرحمن الرحيم.
Alhamdulilahi rabbil alamin.
الحمد لله رب العالمين.
Alhamdulilahi rabbil alamin.
الحمد لله رب العالمين.
Alhamdulilahi rabbil alamin.
الحمد لله رب العالمين.
الرحمن الرحيم.
الرحمن الرحيم.
مالك يوم الدين.
مالك يوم الدين.
اللهم صل.
اللهم صل.
على سيدنا محمد.
على سيدنا محمد.
وعلى آله وصحابه وسلم.
وعلى آله وأصحابه وسلم.
Àwọn tí wọ́n máa ń sàṣàlátù fún Ànábì Muhammad.
صلى الله عليه وسلم.
Àwọn ni wọ́n lọ yìí o.
Ẹ̀rí tá a dúpẹ́ náà ni.
Àwọn tá a ṣẹ́kù Ọlọ́run màmá dákun. Màmá dákun.
Dákun sí i.
Wọ́n bá débẹ̀ ká tún wí pé Allahumma salli.
اللهم صل.
Ala sayyidina Muhammadin.
على سيدنا محمد.
Wa ala alihi wa sahabihi wa sallim.
وعلى آله وأصحابه وسلم.
Ọ̀dà sàlátù méjì.
Lẹ́ni tó bá ṣe.
Àwọn àgbàlagbà obìnrin, àwọn ìyàwó alásàlátù, àwọn ni wọ́n máa ma yà sàlátù jù.
الله.
Àti mẹ́jọ kó láwọn èsì arúgbó mi ó sì máa wá sàdàsàlá tún gbà tí ń èsì arúgbó wọn ọ̀yà dá wa lóhùn.
الله.
Ẹ jẹ́ àṣẹ pé Allahumma salli.
اللهم صل.
Ala sayyidina Muhammadin.
على سيدنا محمد.
Wa ala alihi wa sahabihi wa sallim.
وعلى آله وأصحابه وسلم.
Àmín.
آمين.
Olúwa wa kò sí ń dárí fún ọdún ká dúpẹ́ fún Ọlọ́run.
الحمد لله.
Tó bá ṣe é tó dùn mọ́ wa, ọpẹ́ náà ni.
الحمد لله.
Bí ọba dùn mọ́ yàn, ọpẹ́ náà ni.
الحمد لله.
Ọpẹ́ ni wọ́n fi ṣe wútúbọ̀ ọmọ.
Bẹ́ẹ̀ni.
Wọ́n bá ní wọ́n gbókọ̀ ọmọ jáde, wọ́n ṣe wútúbà, ọpẹ́ ni wọ́n dà.
Allah.
Wọ́n bá sì ní ìmáàmù ẹgbókò síwájú, ìmáàmù fẹ́ kí wọ́n yàtọ̀ sí mìíràn fẹ́ kí wọ́n fún wa, ọpẹ́ ni wọ́n dà.
Ọpẹ́ wọn dá nìkan nìkan ò dúpẹ́.
Bẹ́ẹ̀ yóò so igi, wọ́n ṣe wútúbà igi náà, ọpẹ́ ni wọ́n dà.
Kọ̀yọ́lẹ̀.
Abá ọpẹ́ wáyé.
Allah.
Dábàá tó ṣe láyé náà, ọpẹ́ náà. Bàbá wa tá a torí wọn jókòó.
Rahimahullah.
Aláàjì wa Rafi. Rárá, rárá, ń pè yàn. Tọ́ ń pè yàn, ń pè yàn.
حياكم الله.
Ìjẹ́ pé síra wọn. Lónìí ni wọ́n tó rí sẹ́jẹ́ fún mi. A wà lókun ọ̀sọ́.
Bẹ́ẹ̀ni o.
Wọ́n sọ fún mi pé ọba wa náà ìpèlè imam, ọba wa náà ìbí múnà báwò tí wọ́n sì wọ ọ̀sẹ̀ àwọn lẹ́sì láwọn fẹ́ yìí. Wọ́n wá lọ nílẹ̀ máa náà mi kan kí wọ́n mọ̀ pé àwọn lọ́jọ́ ga wọn níbi iṣẹ́ jọ̀hún, wọ́n wá lè lẹ̀ mọ́ wọn.
Tẹ̀tẹ̀ ní kọ̀rọ̀ sílẹ̀ mọ́.
Ilé wa nù. Àyè àwọn àfáà mi ní tí ń gbọ́dọ̀
Ẹ̀kọ́.
kọ̀rọ̀ sí lẹ́nu. Ọwọ́ mi sì bí lónìí gan, àmọ́ ẹ dákun ọ̀dà. Ń gbìyànjú kí n dé mọ̀ láago 3. Níta bá fi kálá sáré kákálà sáré bá dẹ́yìn àlásáré bí ó ṣẹ́jú 10 lábárí lòsì káwọn ẹ yọ̀ǹda wa.
Allah.
Wọ́n làwọn ọmọ wíbẹ̀ kalẹ̀ fún jẹ̀mọ́. Àmọ́ bí tí mo darí sí ní kùntù bá mo rí ibi sápò lọ́dọ̀ wọn. Wọ́n fẹ́ rí èèyàn bíi 10 joyè, mo bá wọn jẹ méjì, ẹ gbọ́, wọn retí mi ní
Ẹ máa jẹ mẹ́jọ tó kù kẹ́ yó.
Ẹ máa jẹ yóò pẹ́ dákun yọ̀ǹda mi.
Allah.
Àwọn tí ń retí mi tó kú bọ́, wọ́n bá wọn ṣe, wọ́n ti dúró lẹ́sẹ̀ títí mi ọmọ tẹ náà máa tó. Á dé agbára rẹ̀ yín náà, á padà máa wá bá wọn.
Allah akbar.
Bàbá wa Mọ́gàjí kó àjànàkú àárín pẹ̀lú Ọlọ́run ní dàrú o.
Àmín.
Yọba kí àwọn àgbàlagbà.
Àmín.
Ẹgbà àwọn àyíká ẹgbà yìí náà fún òyìnjú wọn, ìjú wọn, ìjú wọn láwọn táwa dámà. Àwọn táwa mọ̀ lẹ̀fẹ̀ nírí àwọn tó bí yín tó pilẹ̀ yín gbogbo wọn pátá ọlọ́mọsàbà gbogbo rẹ̀ àgbéyà mọ̀.
Àmín ya Allah.
Dákun Ọlọ́run yín náà, Ọlọ́run ajẹ́ mi yóò kún.
Àmín.
Ọ̀pọ̀lọpọ̀ okun àti ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà.
Àmín.
Gbogbo àyè náà pẹ́. Ẹ̀fẹ̀ mélòó kẹfà sì kélòó kẹfì gbígbàdúrà àtàlàáfíà ara lò. Sallallahu alaihi wasallam. Mọ́ tara yín ṣàdúrà fún gbogbo àwọn bàbá mi tí wọ́n wà níjòkólẹ̀. Ọlọ́run sábà wà pẹ̀lú yín o.
Àmín.
Sallallahu alaihi wasallam.
Sallallahu alayhi wa sallam.
Bàbá wa hádà min fadli rabbi.
Adam Allah hayata.
Wa àárín pẹ̀lú Ọlọ́run ní dàrú.
Àmín.
Innahu min Sulaymana wa innahu bismillahir rahmanir rahim.
Rahman Rahim.
Àní pẹ̀lú Ọlọ́run ní dàrú o.
Àmín.
Ó ti wọ Ọlọ́run ní máa ń sọ ọ̀rọ̀ ìdálọ́tọ̀dọ̀ ara ẹ̀.
Allah.
Olówó lọ parí ọ̀rọ̀ ti yín. Jọ ti ń dáàbọ̀ yìí nígbà tí ò ti sú Ọlọ́run. Ẹ̀dá ló sún òun ní ọ̀fà yé lẹ̀ fún yín.
Allah.
Tí ò ti sú Ọlọ́run. Ọba tẹ́ ẹ̀ sún ẹ̀ ní sú Ọlọ́run láyéláyé.
Àmín.
Láǹbàkà náà Muhammad sallallahu alaihi wasallam.
Alayhi wa sallam.
Yóò máa dá, yóò máa dùn sí o.
Àmín.
Àwa nílò ní kúkúrú.
Àmín.
Kọ́dà kún kọjá mi ó kùn sí o.
Àmín.
Ọlá àwọn ẹni lọ́dọ̀ Ọlọ́run.
Àmín.
Wọ́n tara ń ṣàdá gbogbo àwọn àlùfáà níjòkólẹ̀ àti gbogbo àwọn ọmọ yín. Gbogbo kálukú náà nígbà bàbá àti wa nù, bàbá àti wa nù, àwọn àti wa nù, dákun Ọlọ́run. Dédé gbogbo àwọn aṣáájú wa náà, Ọlọ́run sábà dúpẹ́ fún yín o.
Àmín.
Ọlá ní sallallahu alaihi wasallam. Wọ́n wá kí gbogbo àwa tá a jẹ́ ọmọ bàbá wa, Ọlọ́run sábà wà pẹ̀lú yín.
Àmín.
Lọ́kùnrin àti lóbìnrin.
Àmín.
Wọ́n kí gbogbo àwọn ọmọ akéwù tá à ń sẹ́yìn àwọn àlùfáà wa. Ọlọ́run dákun sábà kẹ́nu bá gẹ̀ wọ́n.
Àmín.
Ọlọ́run dákun jẹ́ kálukì yá mọ̀ dáa fún bàbá.
Àmín.
Àmín.
Mo mọ̀ wọn léèyàn dáadáa púpọ̀, wọ́n sì láníyàn dáadáa púpọ̀. Bí wọ́n ti wá rí wọn, kọ́dà àwọn tó wá bẹ̀rù wọn.
Na'am.
Wọ́n bẹ̀rù wọn wá. Àwọn akéwòn ni wọn ò mú kékeré èyí ṣe tó wọ́n bẹ̀rù wọn, wọ́n fẹ́ràn òdodo púpọ̀.
Hayyakum Allah.
Bí wàá sọ̀rọ̀ tí wọ́n máa dùn tó bá ti di pé mọ́gìrì wọlé bá wọn lè gbé wọn.
Ó dìde. Wọ́n lè lọ fún tó padà wá báyìí pẹ̀lú. Ọdún wa bá wọn láwọn àyè òdodo òdodo kọ̀ọ̀kan náà. Báyìí fẹ́ràn òdodo púpọ̀.
La ilaha illallah.
Ẹni ọba sì fẹ́ràn òdodo, Ọlọ́run máa ń fi bẹ̀rù ẹ̀ sáwọn èèyàn lọ́kàn ẹ̀ gẹ́gẹ́ fóun yóò burú, wọ́n kàn bẹ̀rù ẹ̀ bí wọ́n bá ti fẹ́ràn òdodo. Ọlọ́run wọlé abẹ́ ẹ̀kọ́ Ọlọ́run ni wọ́n bá àánú Ọlọ́run pàdé òde.
Àmín.
Ẹlẹ́sìn Ọlọ́run ló wọ́n sọ pé mo ti ròyìn ẹ̀sìn nísìn, ẹ̀sìn ròyìn wọn. Bùkátà ẹ̀sìn púpọ̀, wọ́n yìí fi fẹ̀sìn ráre. Ẹ wá wo yìí kálukú tí ń gbé àfa wa, àfa wa, àwọn àfa lè kéwú, àfa lè kéwú. Dákun Ọlọ́run wọlé àyè náà bá àbùkù rẹ̀ àlùkìyámà.
Àmín.
Wọ́n lọ wá lójú wọ́n lọ lẹ́yìn. Dákun Ọlọ́run ọba tó ní kí wọ́n ráyé ṣe tó dùn. Ìpàdé wọn pẹ̀lú rẹ̀ Ọlọ́run mọ́sà ṣe ní rọrùn fún wọn.
Àmín.
Èyí tí wọ́n fi lẹ̀ náà Ọlọ́run dákun mọ́jọ́ bàjẹ́.
Àmín.
Àwọn náà lẹ́yìn náà Ọlọ́run dákun mọ́jọ́ àbàjẹ́ o.
Àmín.
Ọlọ́run Nabi sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi wasallam.
Kí gbogbo àyè ìyá wa náà Ọlọ́run bá wà pẹ̀lú yín o.
Àmín.
Ìyá wa nínú ilé Ọlọ́run mọ́sà bá dúró tì yín.
Àmín.
Ọlọ́run bá mẹ́sẹ̀ wọn jáde nírọ̀rùn.
Àmín.
Bá mẹ́sẹ̀ yín jáde nírọ̀rùn Ọlọ́run. Tẹ́tùn kàn níbẹ̀ tí ó tún jẹ́ bànújẹ́ lẹ́yìn ìtọ́nà ti fi kàn yín mọ́jẹ kàn bànújẹ́ mi wá.
Àmín.
Lára ọmọ, lára ọmọ ọmọ. Ọlọ́run Nabi Muhammad sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi wasallam.
Àfáà wa Sheikh Ahmad Masoud ìgbélatọ̀ àfáà Sheikh Awọ́dà. Allahu Akbar. Allah sọ àfáà Sheikh Ọlọ́run wà pẹ̀lú rẹ̀.
Àmín.
Yóò wọlé àkókò àwọn ẹni Ọlọ́run tó ń jẹ́ kalẹ̀ òun tó ń ti Sheikh Ahmad tó ń ti ń jẹ́ kalẹ̀ òun náà bẹ́ẹ̀ lọ́lọ́run ó ṣe fún ọjà lẹ̀ àti gbogbo yín náà lápapọ̀. Àfáà wa Nuruddin Masoud àlùbáríkà yóò pọ̀ lánàá sọ̀lá àṣà àfáà wa Ibrahim Masoud Ọlọ́run sàlẹ̀kùn àlùbáríkà. Àfáà wa Yusuf Masoud. Allahu Akbar. Ṣé àfáà wa Muhammad Jami Masoud. Àfáà wa Shadili Masoud.
Allah.
Alájà wa Milkat Masoud.
Allah.
Alájà wa Nimatullah Masoud.
Allah.
Alájà wa Rahmatullah Masoud.
Allah.
Alájà wa Aisha Masoud. Alájà wa Maryam Masoud. Allahu Akbar. Àfà gbogbo ẹ̀ pátá wá sí ni o.
Allah.
Wá sí ni. Lọ bí lọ́mọ ṣàánú wa.
Àmín.
Ní bàbá tẹ̀ ràn wá yìí iṣẹ́ tó lágbára ni. Alọ́bí fìdáwù kan. Ìyá kan wọ́n ń ka àwọn ọmọ. Wọ́n ka àwọn mẹ́rin. Wọ́n bẹ láàyè. Wọ́n wá ka àwọn márùn tó ti fi kú sàgbà bàbá wọn. Àtúnkọ̀ eléyìí náà ó ti kú. Eléyìí náà ó ti kú. Ẹ̀yin náà ti rí tó ṣẹlẹ̀. Ẹkún tó ṣe yín tí ò ṣe yín rí.
Bẹ́ẹ̀ni.
Tẹ́ ẹ̀ mọ bí tí ṣe yàn. Ọwọ́ ṣe yín fà lójijì. Bí tí màá ṣe wọn náà ló ṣe yín o. Tọ́pọ̀ wá ṣe yàn bẹ́ẹ̀. Bí tí màá rí tọ́lọ̀ fi mú wa dúró yóò mẹ́yìn náà dúró.
Àmín.
Àbá àgbọ̀ kí gbogbo àdúgbò.
Allah.
Pé aago àṣẹyìndé àfa dáadáa.
La ilaha illallah.
Àgbo àṣẹyìndé ẹni Ọlọ́run.
قد مات قوما فما ماتت مكارمه وعاش قوم وهم في الناس أموات.
Ẹ dákun, mo wà níbi fìdáwù kan láàárọ̀ yìí. Ọ̀rẹ́ mi kan ṣaláìsí níjẹta. Ọ̀dọ́ ni wà dá níwà púpọ̀. Gbìyànjú ní ròyìn ẹ̀. Alájà Blaki mú Yérìndé. Wọ́n sọ fáwọn èèyàn wípé ó dàbí pé Ọlọ́run bá fẹ́ ṣàánú wa, Nàìjíríà ló yẹ kọ́lọ́run ó ti pín àlìjánnà, ó ti bẹ̀rẹ̀ pínpín rẹ̀.
Na'am.
Nàìjíríà yẹ kọ́lọ́run ti bẹ̀rẹ̀ pínpín àlìjánnà. Ìwọ́dé
Òde.
nílùú tí ò sí kó, nílùú tí ò sí ná, ìlú tí ò sómi, ìlú tó jẹ wọ́n, ìlú tí ò sí fàyà balẹ̀, ó sì tún rí wá sí báyìí.
Bẹ́ẹ̀ni. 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 Tí ò sí báyà balẹ̀.
Káàbọ̀ ẹ mọ̀lẹ́kà ìjọ kọjá Nàìjíríà ní sẹ́ńkọ̀.
Allah.
Ẹ mọ̀lẹ́kà ìjọ kọjá ìjọ kọjá.
Ìyá ti ń bọ̀.
Pírẹsidẹ́ntì gbogbo ọmọ agbẹ̀rẹ̀ rẹ̀, ìbáríkà rẹ̀ ọmọ pọ̀ sí.
Àmín.
Dídà ń kọ́ ọ̀wá àjòkó yìí, yóò sì dùn, yóò dùn kó lọ́lọ́. Ọ̀dà.
Nàìjíríà ló ti dé.
Nàìjíríà ló ti di ẹjọ́ kọjá, ẹjọ́ lẹ́yìn ọmọ lọ, ló tún sí lọ́hùn báyìí, ló tún ráyè sí lọ́hùn báyìí. Ìlú tí wọ́n ti sọ haramu, wọ́n sọ di halali.
Bẹ́ẹ̀ ló ti dé.
Tí kéèyàn ọba yàn ọjọ́ wọn lójú bẹ̀ ni wọ́n ti dé. A sì tún ní òwúrọ̀ ọ̀pá yàn. Àwọn mọ̀lẹ́kẹ̀ ẹjọ́ kọjá.
Kọjá. Ẹjọ́ gbèsè tí ò rí bẹ̀ rí. Ìyàn lọ Mọ́kà tó gbèsè ń jìyà kalẹ̀ ni.
Tóbi ẹ̀ bá dé yóò tún padà wá padà bá ti bí wa.
Yóò ra bẹ̀bẹ̀ dánwò.
Ẹ dákun àṣẹfẹ́ o.
Bàbá.
حياكم الله.
Ibi tá à ń rò ní wípé ajá sí pé Ọlọ́run fi àdánwò ti fi kàn wá Nàìjíríà.
Tẹ́lẹ̀.
Bó ṣe wá fàdánwò kàn wá, àwọn àdánwò tí ọ̀fẹ́ ní ìran kan. Téèyàn fẹ́ ti sọ kàn pé àwọn àfáà ń fi yín máa ń wí fáwọn èèyàn pé yóò dáa ni.
Àrárí dájú.
Tọ̀ tí bàbá wa sádùn ní àyín ń bọ̀ ládùn wà. Àdùn wà lálẹ́ Jánnà.
Allah.
Àdùn wà lé Ọlọ́run. Ibẹ̀ ládùn gbére wà.
الله.
Ibẹ̀ ládùn gbére wà. Tó bá rí bẹ́ẹ̀, tí ìyẹn ọba dùn, kálukú lé bọ̀ ń ṣe dùn bí tá à ń lọ.
نعم.
Bí àyín bá le, kálukú lé bọ̀ ń ṣe ní le. Bí àyín ọba rọrùn, ká lé bọ̀ ń ṣe rọrùn.
الله.
Àwa àlọ́rin Ọlọ́run kẹ́ wa, ó ṣe ó ṣàánú wa púpọ̀. Àmọ́ kò sójoojúmọ́ kan tí àwọn bàbá wa yọ lọ, bàbá wa Fadilatu Sheikh Mas'ud Ibrahim Alabi, Naibul Imam Múnàbáwò àfàlẹ́ kéwù.
Rahimahullahu ta'ala.
Kò síjọ́ tí ń lọ wá sí tí ó jọ báyìí nínú ìlú tẹ́mi mi èmi. Nítorí pé àwọn tí ń bẹ ẹnu lọ́lọ́ fi bàṣírí àwọn tá à ń bẹ ń ta.
Bẹ́ẹ̀ni.
الله.
Àwọn tí wọ́n dákẹ́ tí wọ́n sọ̀rọ̀ lọ́lọ́ fi bàṣírí àwọn tá à ń sọ̀rọ̀. Àwọn tí wọ́n hàn lọ́lọ́ fi wọ́n bàṣírí àwọn tá à hàn.
La ilaha illallah.
Nítorí pé àwọn kan bẹ nínú àwọn ẹni Ọlọ́run nílọrin tí wọ́n hàn wọ́n ò sí wà. Ọ̀ jẹ́ ká gbé nínú ilé kan wá máa bínú bá wọ̀ hàn. Bóyá àwọn ṣàdúrà pé tó gbẹ̀yìn wọn wa tọ́nà fi yàn, èèyàn wọn wa tọ́nà fi yàn, Ọlọ́run wọn gbẹ̀yìn ṣubú, Ọlọ́run jẹ́ àwọn tí wọn ò dààmú ara wọn.
Tó kọ́ pààyàn lẹ́kún.
Àwọn tí wọ́n hàn ń tẹ́ ẹ̀ máa gbúrò tí wọ́n bùlàbùlà, àwọn ni wọ́n ń ṣàdúrà fáwọn tá à ń kiri kì.
الله.
Kò sì dùn wọ́n, wọ́n gbà tọ́lọ́run ló ti ṣe wọ́n dùn mọ́ wọn tẹ́ wọn lọ́rùn. Áá ọgbà fún yín bá látàárọ̀ báyà lè ti jẹun nísìn àríbi jẹun. Bàbá di àmà lọ yàn pọ̀. Epo tó nǹkan lókè náà bá wọn. Àsìkò ẹ̀ láwa.
Nàìjíríà ni. Nàìjíríà láwa.
Allah.
Allah akbar. Allah. Èyí ń jíbọ́.
كرمك الله. ومن يريد ملك الجنان فليضع عنه التواني، فليشاء صوما بصوم، إن هذا العيش فاني، إنما العيش جوار الله في دار الأمان.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا ونواسي.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وبه نستعين. رب زدني علما.
Bàbá wa Sheikh Suleiman Mudi. Hada min fadli Rabbi. Mo pè é lápèjálẹ̀ ẹgbẹ́ tí máa ń pè wá. Mo pè é lápèjálẹ̀ tó dé àwọn tí máa ń gbọ́ wa káàkiri ayé olùmẹ́ni tí ń dákọ̀.
أكرمك الله.
Fadilatu Sheikh Suleiman Mudi. Hada min fadli Rabbi. Kìí ṣe pé Nàìjíríà ni ìkànnì ayé ò ti bẹ̀rẹ̀ tí wàhálà wọn á pọ̀.
نعم.
Ńgbà tí a pọ̀ tá à níbi sí símọ́lá fi sọ pé kan ayé ló dé.
Bẹ́ẹ̀ni.
Kò sí dé lu mi bẹ́ẹ̀. Nígbà tí bẹ̀rù Ọlọ́run sá lọ lọ́dọ̀ wa yẹ́yẹ́. Nígbà tí a pàdé Ọlọ́run, ọ pàdé pẹ̀lú Ọlọ́run.
Ó kò lẹ́ni wa.
Nígbà tó kò lẹ́mìí wa. Ha! Bẹ́ẹ̀ bá bẹ̀rù ọjọ́ gbogbo ẹ̀sìn pẹ̀lú Gẹ̀nẹ́sà tó kò lẹ́mìí wa.
Ó kó.
الله.
Nígbà tá a kò ní ọmọ àwọn bàbá ẹ bá bẹ́ẹ̀ ó ṣe pèlé mi. Wọ́n wá ní kó ló wí ó lè mi nù Ọlọ́run nù.
Kàkà kún mọ́.
Àwọn tó bí wa bẹ̀rù rẹ̀ tí ọ̀dà wọ́n máa fẹ́ bá bẹ́ẹ̀. Ọ̀rọ̀ yóò tó báyìí tó fà á lọ́lọ́run lọ.
Kí la wọ́n bá ṣe pé yìí náà ni ayọ̀ kíra nǹkan bàbá rẹ̀ fún ni wọ́n ń pa wà ní Ọlọ́run. Àwọn tó bí wa báwọn ti páyà tó nù.
الله.
Wọn bá pa wà ní Ọlọ́run oníṣẹ́ àwọ̀rì àkàgàgà fún wọn.
Àwọn ti kò ní irú bẹ́ẹ̀.
لا إله إلا الله.
Ọlọ́run wa sọ fọ́gà wa Nẹ́bí Muhammad.
صلى الله عليه وسلم.
Ọlọ́run ní nítòsí yín, nítòsí yín ní náà ni. Àyà tó sì tún máa ní òkè.
نعم.
Ọlọ́run wa nafsin wa ma sawwaha.
ونفس وما سواها.
Fa alhamaha fujuraha wa taqwaha.
فألهمها فجورها وتقواها.
Bẹ́ẹ̀ afáàtẹ kálukú ránì fún wa, Ọlọ́run ṣàlékún àlùbáríkà fún yín o.
آمين.
Ẹ̀yin tẹ́ ká kọ̀ sí ìyá ìtẹ́ kọrin, Ọlọ́run sàn yín lẹ́sàn-án rí.
ونفس وما سواها.
Ọlọ́run lébi Ọlọ́run mo fi ẹ̀mí búra. Wa ma sawwaha.
وما سواها.
Àti tèmi Ọlọ́run fi sí ẹ̀mí ní dọ́gbadọ́gba tí mo ṣe sáré ẹ̀mí.
Wọ́n jura wọn lọ.
Ẹ̀mí tó wà lára wa náà ló ń kọ̀mpútà ló tún bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kọ̀mpútà wà. Àwọn yóò rò pé bóyá nǹkan kan bẹ́ẹ̀ nìkan tí ó tún máa ṣiṣẹ́ kan rárá wà yìí kò ti tó lóṣìṣẹ́. Ẹ̀mí tó ṣe wípé fúnra rẹ̀ ẹ̀mí tó bá bí àlùkìyámà lẹ́lẹ́mìí àtẹ̀mí ọ̀yà ara wọn.
ونفس وما سواها.
Ọlọ́run ní ẹ̀mí tí ń bẹ lọ́dọ̀ yín ẹ̀yin kẹ́ ẹ ní, ọwọ́ tí ń bẹ lọ́dọ̀ yín ẹ̀yin kẹ́ ẹ ní, ẹsẹ̀ ọ̀dọ̀ yín ẹ̀yin kẹ́ ẹ ní, ojú yín ẹ̀yin kẹ́ ẹ ní, etí yín ẹ̀yin kẹ́ ẹ ní.
Allah. Ẹ̀yin kọ́. Ẹ̀yin kẹ́ ẹ láwa ara yín. Ya Allah.
ونفس وما سواها فألهمها فجورها وتقواها.
Ọlọ́run nítorí pé ẹ̀mí tẹ́ rí mi, alhamaha fujuraha wa taqwaha, ṣe é dáa má ṣe é dáa mo ti kọ́ ẹ̀mí.
Ya Allah.
Èyí ni irọ́ yìí lòdodo mo ti kọ́ ẹ̀mí.
Ẹ̀mí màá.
Èyí tí mo fẹ́ ni èyí tí ì fẹ́ ni mo ti kọ́ ẹ̀mí.
Ya Allah.
الله.
Báyìí dà.
فألهمها فجورها وتقواها.
Ọlọ́run ọba Ádámà, ẹ̀mí yín mo ti kọ́ níbi àti ṣe.
Ya Allah.
Mo fi tọ́ da mẹ́ ẹ̀mí, mo fi tí ọ̀dà mẹ́ ẹ̀mí. Ẹ̀ka ń wúra ẹ̀mí gbà tó ẹgbẹ́ ilẹ̀ lẹ̀mí, ẹ̀mí kẹ́ ẹ̀mí.
فألهمها فجورها وتقواها.
Afa yìí,
نعم.
ẹ̀mí, ẹ̀mí, aláàlẹ́mí lọ́rùn, àwa ká ní.
Alẹ́ mi lọ́rùn, àtàwà ká ní. Àwa ká ní.
Ọlọ́run ní ẹni tí ń ṣe ẹni tí a fún lẹ́mìí, a tún wá fún lágbára kan nínú ẹ̀mí tí ń darí ẹ̀mí ẹ̀. Lófin ni wa nafsi wa ma sawwaha fa alhamaha fujuraha wa taqwaha qad aflaha man zakkaha wa qad khaba man dassaha.
ونفس ونفس وما سواها فألهمها فجورها وتقواها قد أفلح من زكاها وقد خاب من دساها.
Ọlọ́run lẹ́mi Ọlọ́run tí mo fún yín lẹ́mìí, ẹ̀mí tí ń bẹ lára yín o. Àfa Ayabdullah, àyà alánàmọ́ kí yín lé lérè kan, Ọlọ́run sàlékún àlùbáríkà yín.
آمين.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹkú ẹkú àti bíbọ̀ yìí.
ونفس وما سواها.
Àfa wa ní Súkí, Ọlọ́run sàlékún àlùbáríkà gbogbo yín. Ẹ dákun, ẹ wo ẹ̀mí.
فألهم أكرمك الله.
Ọlọ́run ló júwe rẹ̀ fún wa. Ike mo ti fi mọ ẹ̀mí o, fujuraha, ìtẹ́jú fi ṣe kò kí pẹ̀lú Ọlọ́run ẹ̀mí mọ̀ ọ́.
وتقواها.
Ẹ̀mí tí ó sì máa bẹ̀rù Ọlọ́run, ẹ̀mí mo ti ṣe sínú ẹ̀.
Ọmọ.
Nígbà tá a fún ẹ̀dá lẹ́mìí tán, ibi tó darí ẹ̀mí sí, ibi tó ẹ̀dá darí ẹ̀mí ẹ̀ sí lẹ̀mí ṣiṣẹ́ lọ.
Ẹ̀mí sí.
Gbogbo àyè náà tá a bá darí ẹ̀ sí pé a fẹ́ máa mu tí a rí i mu. Báríkà wa tọ́lọ́run ò darí ẹ̀mí tiwa síbẹ̀ ni.
فألهمها فجورها وتقواها.
Èyí ti ṣe tí wọ́n pè ẹ̀mí rẹ̀ kọ́ bá sọ̀rọ̀, ọtí tí ń wọ̀ ń wọ ẹlòmíì náà mọ́ yọ ẹ̀mí kúrò bẹ́ẹ̀ ni. Sìnà tí ń wọ̀ ṣe ń wọ ẹlòmíì ṣe ń yẹ̀mí kúrò bẹ́ẹ̀ ni.
Yọ kúrò ní.
Olè tí ń wọ̀ ọ́ jà mọ́. Ṣé bá ṣe ẹ̀rí tí wọ́n ní tó gbé kalẹ̀ ni wọ́n gbọ́ kẹ́nìkan rí tó jù lọ mọ́sálásí tó gbé kalẹ̀ ní òní.
Tó gbé kalẹ̀ ọ̀hún.
Ẹ̀mí níbi ẹlọ́run tiẹ̀ náà.
فألهمها فجورها وتقواها.
Ọ̀ràn tí ni nígbà tẹ́mi rẹ̀ bá ń bọ̀ sọ̀rọ̀, ẹ̀mí rẹ̀ kan sọ fún ọ pé gbé kalẹ̀. Kí lọ́nà ní ọ̀rọ̀ rẹ nísìn? Ẹ̀mí rẹ̀ kan máa sọ fún ọ pé ìyàgbọ́n mà lè rí ọ. Wọ́n bá padà, wọ́n bá láwọn, wọ́n bá tẹ̀ tí wọ́n bá tó bá dún lára mi ńkọ́. Ẹ̀mí kan sọ fún ọ pé ó tètè máa lọ ni. Ẹ̀mí kan, ah, láàyè.
فألهمها فجورها وتقواها.
Ọlọ́run bá dámà, ẹ̀mí tí Ń bẹ lọ́dún yẹn yín kẹ́ ẹ ní àti kọ́ ẹ̀mí lẹ́kọ̀ọ́ iná lọ́fà ló gbé ẹni tí ń bá ń darí ẹ̀mí tó bá gbé gbanú ẹ̀ yóò sì ṣe déédéé.
الله.
Bìtẹ́ ti lẹ́nìkan tí ń kú lọ lórí pé òun wà nǹkan kan, òun àfikọ́ bọ́ sí, àfikọ́ bọ́ sí. Nbẹ̀ náà lẹ́yìn tí máa lẹ́nu tó sọ pé bọ́lá bá lọ bọ̀dá náà lọ bọ́ sí.
Ebi
Ẹ̀mí tí ó fúyẹ́ pẹ̀lú ẹ̀. Bóòlẹ̀ wá bóòlẹ̀ padà sí àti àtọ̀ nígbà tá a padà pé kọ̀ padà sẹ́kù tiẹ̀ máa wò tọ̀ Ọlọ́run bá àlùbáríkà sí.
Tọ̀ táwọn kìíní sàrí.
Wọ́n wá pé ah irú ti lágbájá mo rírí láyé nǹkan èé dùn nínú ẹ̀mí tiẹ̀ kí nǹkan má dùn ún.
الله.
Wọ́n darí ẹ̀ lọ́bẹ̀ ni.
Adarí ẹ̀mí tiẹ̀ síbẹ̀, òun darí ẹ̀mí tiẹ̀ síbi kí nǹkan má máa dùn ún. Tóun náà bá bínú lè rínú bí tí ó bínú táwọn àgbàlagbà ọmọ sọ fún pé ẹ̀tọ́ rẹ lọ jà fún ọ̀jẹ̀bi.
Ọmọ mi. Ọ̀jẹ̀bi.
Àwọn ọ̀jẹ̀bi lóòótọ́, ṣùgbọ́n kò ní jà wọn ní kódà kò ní wọ́ọ̀rì bá.
فألهمها فجورها وتقواها.
Ọlọ́wọ́ ni ọmọ Ádámà ẹ dákun jàmá, Allahu akbar.
قد أفلح من زكاها.
Ọlọ́wọ́ bá ń pẹ̀lú yín. Ẹ̀ ní dààmú.
آمين.
Ẹ̀mí àyà máa já mi nípa ìṣesí Ọlọ́run.
الله.
Ara rẹ̀ pọ̀.
Ara rẹ̀ pọ̀ gan.
Ọ̀pọ̀.
Ní tí máa já mi láyà nípa ìṣesí Ọlọ́run ni wípé Ọlọ́run kan dẹ́rù bà wá, dẹ́rù bà wá, dẹ́rù bà wá pé wọ́n gbára wa wọnú lẹ́lẹ̀. Láyé ní àyín gangan, èèyàn wọnú sàárè kọ̀ wọnú gangan, Ọlọ́run jẹ́ ìríyà nínú ẹ̀mí.
Insha Allah.
Ẹ̀mí ń jìyà, ẹ̀mí ń jìyà.
Ń jẹ́ ń jẹ́.
Ṣebí ìyàtẹ́mi ń jẹ, ìyàtẹ́mi mi ń jẹ, ẹnìkan ọba arífa omi ó sì máa dà lójú ẹ̀.
Ẹ bì í sí.
Alájà kan ní sí ọ sábà kò sí nǹkan kan.
Kò ní sọ, kò sí nǹkan kan, kò sí nǹkan kan, kò sí nǹkan kan.
Èèyàn wá rò pé bóyá ìgbà tó lọ́n bá ń náyà ká tó sọ fún.
Ń náyà nù ẹ̀mí.
Ẹ wò bọ́lọ̀ tí máa ń náyà nínú ẹ̀mí.
Insha Allah.
Ẹ wò náà ti ń jóyà nínú ẹ̀mí. Ẹni wọ́n lọ sọ fún pọ́ ọmọ rẹ̀ kú nílọrin. Ọwọ́ awokọ̀ láti Èkó. Àwọn ń kún Facebook wọn rẹ́rìn. Àwọn ń gbọ́ Pasuma nù mọ́tò. Iná sì ń jó òun.
Ń jó.
الله.
Ẹ jẹun ní àìmọ́ wọ̀rí.
Iná sì ń jó òun.
Ń jó.
Ní tí ń bá bọ̀ wálé tí ọ̀dà ní ń bá bọ̀ wálé. Ẹlẹ́rìí sì rẹ́rìn nínú mọ́tò.
Ń rìn. Ìṣẹ́jú bàbá dọ̀hún ká tó jìyà.
Ẹ̀rù Ọlọ́run báyìí.
الله.
Ẹni wọ́n sì sọ fún pé máa bọ̀ wálé wọn lọ lọ Mákà. Kò ní dẹnu mọ́tò kọ́ máa lọ ìlọ Mákà ní fún lọ léwu.
Náà. Ọ̀hún.
Ìlọ Mákà ní fún lọ léwu. Yóò kà máa dunnú náà.
Ah.
Àtúnrẹ́ ní jágì. Allah akbar.
Ẹsẹ̀ ẹ̀rọ pọ̀.
Ṣé ẹ dákun ṣé tẹ̀yìn mẹ́lẹ̀ ẹ dákun. Allah akbar.
Ẹ̀rọ pọ̀ ni. Àjàgbélẹ̀ wọlé. Nínú yẹn mọ̀ dùn.
Àbá inú tí ń dùn nínú.
Ya Allah.
Ọba mi ń dá nínú dùn.
Ń dára àdùnnú.
ونفس وما سواها فألهمها فجورها وتقواها.
Ẹnì kò sì rí lára.
قد أفلح من زكاها.
Ẹ dákun waqad khaba man dassaha.
وقد خاب من دساها.
Ìyá yìí. Ẹ dákun ẹ jájọ rò ó.
Kárò.
Tọ́lá Kùránì ní ìdíkọ́jọ yé wa.
Ya Allah, ọmọ tẹ rí tí ń rù tí ń gbẹ, wọ́n bírèkì àti ẹ̀ ní. Wọ́n wá yẹgba tì í ni.
Tí wọ́n bá bírèkì, tí nǹkan kan bá bírèkì á ti yàn, èèyàn lè máa rùkọ́ máa gbẹ.
Wọ́n yẹgba. Naam.
Ẹni tí ọ̀rọ̀ wọn kàn, ẹni ọ̀rọ̀ kan máa sọ fún ṣé kí ló lè tó báyìí?
Kí ló le?
Ó ju báyìí náà lọ ni.
O sì fẹ́ lómi.
Òní ọmọ àmọ̀ lọ́kàn ara rẹ̀ pé ó ju bẹ́ẹ̀ tí ń lọ mọ́ mi.
Lọ.
Mami kò lè yé yín.
Èmi tó ọba láyé.
Kò lè yé yín.
Tọ̀.
Nítorí pé nínú ni iná ti ń jó.
الله.
Nínú lọkàn yẹn ti ń dàrú.
Ń dà.
Ìyẹn wá sí ẹ̀rú kan kó dìgbà tá a bá dọ́dọ̀ Ọlọ́run kọ́lọ́n tó pọ́ níṣe wa.
Adúrú tí ń bẹ nú ara wa yìí.
Ní iná ló ti máa ro kan kó lè jẹ níyà, kó lè mú mi, ó lè dààmú mi, ó lè fìtínà mi.
Allah.
قد أفلح من زكاها وقد خاب من دساها.
Ọlọ́run gbogbo ẹni ọba fún ẹ̀mí ẹ̀ mọ́ àfìlàhà òun tọ̀hún ló jèrè.
Ó kú eríire, kú eríire.
Bí bàbá wa ti fún ẹ̀mí wọn mọ́. Báwọn tá a tara wọn jáde lọ tá a máa fi ṣe fáàrí wọ́n ti fún ẹ̀mí wọn mọ́, ẹjẹ́ àwọn náà fún ọkàn wa mọ́.
Tí wọ́n mọ owó wá tí wọ́n wá.
Wọ́n bá ti rélé tó bá ti jọ mọ́ pé yóò ní ìbínú Ọlọ́run wá sí gbélẹ̀.
Allah.
Sẹ́nu Ọlọ́run ó dùn sílẹ̀ máa sì gbélẹ̀.
Wọ́n gbé lẹ̀.
Sẹ́nu Ọlọ́run ó dùn sílẹ̀ máa sì gbélẹ̀.
Wọ́n gbé lẹ̀.
Gbogbo lé àwọn ẹni Ọlọ́run, gbogbo lé àwọn ẹni Ọlọ́run. Ẹ wo bọ́lọ̀ ti ṣe wọ́n.
Allah.
Ọmọ àràn kejì, ọmọ àràn kẹta ní tún ilé mi kọ́. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọmọ bàbá wa bá lè kéwú lágbára rahimahullahu ta'ala kọ́lọ́ bá kẹ́ bàbá.
Àmín.
آمين.
Àlẹ́kùn tá a sùn lérí yín ju pé kọ́sà bí Ọlọ́run fún yín lọ.
الله.
Akbar. Ọ̀rẹ́ pọ̀.
Gbogbo lé àwọn ẹni Ọlọ́run tí ọ̀parẹ́ wọn nì lójú wọn pọ̀. Nígbà tí wọ́n lọ níṣẹ́ wọn hàn pé á sọlọ́n gbàṣẹ bàbá yìí.
Allah akbar.
Nínú sàmánì lónìí, àfáà tó ní fẹ́ pé lónìí ní kí wọ́n máa rí bọ́lọ̀ gbàṣẹ wọn.
Kọ́ máa jẹ́.
Tí máa bà mí lẹ́rù.
الله.
Káàsì àtúnṣe tí bá ọ̀rọ̀ Ọlọ́run tá à ń sọ bọ́ mi kí n bá pè mí dá lóhùn. Bá gbàlagbà bá pè mí dá lóhùn nítorí ọ̀ràn mi ní ntọ́kà fi rán mi nu.
الله.
Kò tó fàárí, kò sí kò lè ṣàjùlọ.
قد أفلح من زكاها وقد خاب من دساها.
Kì í ṣàjùlọ. Kóbi ń pè mí dá lóhùn, bọ́kùnrin ń pè mí dá lóhùn.
Insha Allah.
Ìjọ kò kéré nítorí pé bó ti rí ìwé ṣàjùlọ. Kódà kò tí ì túmọ̀ sí pé a jẹ́ kankan lọ́dọ̀ Ọlọ́run. Kì í túmọ̀ sí o, kì í túmọ̀ nítumọ̀ o. Ọ̀la ìkẹ́tì yìí ni.
Allahu Akbar.
Àwọn bàbá wa kan bẹ wọn kan bẹ́ẹ̀ sì jálàbí, wọn ò ṣe kankan. Afa ẹ̀ sáré pé wọ́n máa wọṣọ, wọ́n sì máa dán. Bẹ́ẹ̀ kan bẹ́ẹ̀ méjì ní bá wọlé tọ̀ wọ́n ká yé wọ́n sì máa dà.
Allahu Akbar.
Ìtẹ́ni ọkàn bẹ́ẹ̀ sì tí wọ́n ń tò lọ́dọ̀ rẹ̀ wọ̀ ní wọ́n sì máa ní.
الله.
Ẹ wọ lọ́hùn.
Láti ara rẹ̀ pé
Ẹ máa rí gbogbo nǹkan wọn, bàbá tó rọ kọ̀ọ̀kan ní kíní kan ní ẹ àbá jọkàn máa yanjú ọ̀rọ̀ wọn, ó mọ̀sá yanjú ọ̀rọ̀ tiwa náà.
قد أفلح من زكاها وقد خاب من دساها.
Ẹ dákun jẹ́ máa já lọ bí máa wọ́ bẹ́ẹ̀ wípé ẹ̀mí mi ń bẹ lọ́dọ̀ mi, báwo ni mi ò ṣe ní ti ẹ̀mí ẹ̀ wọ́n náà?
الله.
Ẹ̀mí mi ń bẹ lọ́dọ̀ mi, báwo ni ṣe ti ẹ̀mí náà wà Jánnà?
tèmi bá tẹ̀mí òun jẹ́.
Ẹ̀mí òun bẹ bọ́ọ̀lù ẹ̀mí mi ò ṣe ní kó yà jẹ mí, kí n rán ẹ̀mí mi níbi tí ó kó yà jẹ mí. Àwọn èèyàn rán ẹ̀mí wọn níbi tí ó kó yà jẹ wọn ni.
Láàrin.
Àwọn bàbá tí wọ́n rán ẹ̀mí wọn níbi tí ó kó yà jẹ wọn, àwọn ni wọ́n ń lábọ̀ yìí.
الله.
Àwọn ni wọ́n lẹ́yìn.
Wọ́n ní.
Àwọn ni ìròyìn eré kángun ọ̀rọ̀ wọn.
Insha Allah.
Nítorí pé bẹ́ẹ̀ dábàá ti ń bẹ láyé tí ìròyìn rẹ̀ ọba kángun ọ̀rọ̀ rẹ̀ ọ̀daràn.
إذا المقتول قد أضحى ملاما وأدهى سارق الجاني إماما.
Àbá gbadé. Àbá ní ìdárí màkì túlù àdìhámọ̀lámà.
إذا المقتول قد أضحى ملاما.
Ọdí. Àbá ní láyé tẹ wà nú ẹ̀.
Ayé wọn.
Ọ̀kan nú àwọn ọ̀jọ̀gbọ́n àfà. Wọ́n láyé tẹ wà nínú rẹ̀ kálukú ṣe fìrìfìrì yá ṣe yàn sàǹsà nú ayé.
Àgbákò ti wọnú ẹ̀ o.
Ẹ wá ṣe tí ẹ láyé ọ̀dà.
إذا المقتول قد أضحى ملاما.
Ìjọ tí ẹ̀bí bá di tẹni wọ́n pa.
Tó tún jẹ̀bi.
Ìjọ tí wọ́n bá ti ń lo ayé.
Débi.
Tẹ́ẹ̀bí bá padà wá dérí ẹni wọ́n pa ni wọ́n wá ń dá lẹ́bi.
وأدعى سارق الجاني إماما.
Wà á rí ànsárí kò lè já ní ìmàmà.
وأدعى سارق الجاني إماما.
Ẹni àmà ló lè wọ́n ní kọ́ kó wọ́wọ́.
Tọ̀. Ìwọ la kápó.
Wọ́n bá ti di pé ẹni àmà ló lè wọ́n ní ó kó ọ. Ẹ̀wọ̀n ni wọ́n ní ó wọ́n ní gbogbo nǹkan mọ̀lẹ́bí ẹ̀kọ́ sọ́dọ̀.
Ṣé kàṣe ẹgbẹ́ fún?
Ẹsẹ̀ máa fi gbogbo nǹkan ìlú ẹ̀kọ́ sọ́dọ̀ ẹ̀ àmọ́ kó yẹ lọ́mọ ló lè.
Ọ̀kan.
وأدعى خائن العاصي مطاعا.
Wà á rí àlàkáyìn ọ̀là á sì
A sì mọ̀ tọ́.
مطاعا.
ẹlẹ́sẹ̀ gangan la wá sọ fún un pé ó ní àmà lọ jábọ̀.
Àwọn ọjà ṣáájú wa, a máa wá kí ọ.
Àbá
Nǹkan tánu.
àti kónú gbà.
وأدحى خائن العاصي مطاعا.
Wà á di àlàká iná la á sì mú tọ́ á.
وأدعى الخائن العاصي مطاعا.
Níjọ́ tá a bá ti bá ayé débi pé ẹlẹ́tàn oníjà bẹ́yàn láwa fọ́ọ̀sì láti tẹ̀lé.
Látẹ̀lé.
وصار جبانه حسدا هماما.
Àwọn ojoojọ́ òun ló kù láyé ló kù lákin lónìí.
Lónìí.
Ojoojọ́ òun ló kù lákin.
Ojú ọmọ ojú ọwádàkin.
Àwọn àlọ́jọ́ wọn lọ lérí ogun lónìí.
Nǹkan tánu o.
Ah, nǹkan bàjẹ́.
فقل ودد زمانك يا صديقي وقل وقرا على الدنيا سلاما.
Ẹ̀yin bàbá, nǹkan ti bá ayé.
Kí láwa ṣe báyìí? Kí láwa ṣe báyìí?
Gbogbo tá a bá kàkàlẹ̀ ọ̀dà gbígbà tí ń pa lówe. Ó sì ti rí ni.
الله.
Ayé wo la máa retí pé yóò tún ṣe?
Tábìrà wa.
Ṣé táyé bá tiẹ̀ wá fẹ́ tún ṣe? Ṣé lọ́dọ̀ bàbá 60, 70, 80? Tó ìgbé tó fi tó wá fi pàdé Ọlọ́run lókun. Ah.
Ah, kí gbogbo Ìlọrin yọ wá dá gbogbo ọ̀nà wa yìí, wọ́n wá sí lẹ́sìpẹ́sì. Wọ́n wá gbé títì láti bíríìjì over bridge, wọ́n gbé láti ìsàlẹ̀ ọjà, wọ́n gbé dé Pàkátà. Wọ́n ní bàbá àbá rẹ̀ dá. Àmọ́ kò láìpẹ́ kó sojú yín. Àyẹ̀bẹ̀ kò láìpẹ́ kó sojú yẹn. Ń túmọ̀ sí pé bàbá tó máa ń ronú bẹ́ẹ̀ àbá rẹ̀ bàbá wa láníyàn rẹ̀.
Allah.
Gbogbo ẹ̀yọ́ máa wá wọn dákúnjogbo yẹn lágbàákà gbogbo lé wa kẹ́ kọ́ kẹ́ wó kẹ́ kọ́ pẹ̀tẹ́sì. Kọ́mọ wa bẹ lẹ́nu bàbá ń pé tọ̀ kò láìpẹ́ kó sojú wa. Òkè ó kú àmọ́ ẹ̀mí àlèmọ́sí bẹ̀.
Allah.
Yóò wá gba ládàá àníyàn. Gbọ́dọ̀ bá ràn mí ṣe ni gbogbo lé wa yìí mẹ́wàá mẹ́wàá mo fẹ́ máa lọ́lọ́ mọ́kà lọ́dọ̀.
Allah.
Bàbá tiẹ̀ tí ì ṣe bàbá ṣe fún tí ikú yóò gba ládàá níyàn.
Ládàá níyàn.
Àyè bẹ́ẹ̀ kọ́
Bàbá.
Na'am.
yóò gba ládàá níyàn. Àmọ́ àwọn aláníyàn dáadáa bẹ́ẹ̀ àwọn dàmú. Afa yìí afa ni ìdálẹ́mà kìtúlù.
إذا المقتول قد أدهى ملاما.
Ìdálẹ́mà kìtúlù àdàhámùlámà kọ́ni àdàhámù ẹni
قد أدهى ملاما.
Ẹni ó pààyàn wọn dá lẹ́bi mọ́, ẹni ó kú ni wọ́n ní òkú dáa.
وأدهى السارق الجامع إماما.
Wà á dá sá dípò lè já ní ìmáàmá.
وأدهى السارق الجامع إماما.
Afa yìí
Na'am.
ẹni ọ̀sẹ̀ ẹni ó pààyàn ẹni kò mú mọ́, ẹni ó kú ni wọ́n ní òkú dáa.
Wọ́n ní òkú dáa, ẹ lè wò kú rẹ̀ wá, ẹ tẹ̀sí ẹ̀.
Ah, ó ní àṣẹlẹsẹ bá ọlọ́jà náà. Ó ṣàtúnkú náà.
Ó jẹ̀bi.
Àwọn àgbégbé àwọn àdùká àwọn ibìkan bẹ tó ṣe pé kódà bí èèyàn bá kú ṣe wọ́n sọ fún àwọn jẹ̀bi ẹ̀ nígbà tí ó sódò.
Yóò sí.
Allah.
Ẹ̀dá kò gbogbo wa táwa nínú ayé ká ṣọ́ ẹ̀mí wa bí tí ń lọ. Ẹ̀mí wa nìkan ni ká ṣọ́. Bó o láà ṣe ní wọná ẹ̀mí wa ká ṣọ́, bó o láà ṣe rí gbégégégé táwa náà sọ kàbí rẹ̀. Bàbá wa Mọ́gàjí wà jẹ̀nà tó tẹ̀ wà níjòkó, àwọn tẹ̀ tara wọn jáde abá wọn bẹ́ẹ̀ wọ́n rí sọ ẹ̀yin fi sẹ́kù náà làgbáríkà wọn ràn yín.
Allah.
Ẹ̀yin àlùfáà wọ ìmáàmù tó wà níjòkó, ẹ̀rí sọ àwọn tó bí wa rí sọ.
Sọ.
Wọ́n ríra wọn sọ, ẹnìkan ò lè fún ayé yìí ṣe. Àmọ́ kásá lánìyàn dáadáa nínú ẹ̀. Níjọ́ tí wọ́n bá padà kọ́ mọ́sálásí wọn pẹ̀tẹ́sì wọn gbà wọn láti ṣe mọ́sálásí rẹ̀ o. Ah, làágbà.
Allah.
Bàbá kìnìún sì máa wí o. Ah, aláàjì kìnìún sì máa wí o.
Allah.
Wọ́n sojú ẹ o.
Ee, ó lè má sojú ẹ̀, àmọ́ máa wí tó dáa, máa ro tó dáa. Ah ah, bẹ́ẹ̀ bá ṣe báyìí mẹ́rin kankan jọba gbogbo yìí mà yóò wá rí sẹ́. Ẹ bẹ́ẹ̀ bá gbé láyé àwọn àdàmú àdáni tí mo mọ̀ yàn.
Gbogbo yín lẹ́dàá Àbújá.
Gbogbo yìí láti kó ṣiṣẹ́. Bí ọba tiẹ̀ rí ṣe, ó ti lánìyàn tó dáa.
Ó ní ẹ̀yin náà padà wá ní dókítà bàbá kìíní.
Allah.
Àbá 2023 tí kálukú ń jìjà bá àti jìjà bí ẹ tí ò ní bá mẹ́nu wa.
Ee, ṣàánú wọn náà.
Ṣé bàbá wa yìí wọ́n dágbére kalẹ̀ ní?
Wọ́n dáa.
Wọ́n dágbére, ẹ tí ò ní bá mẹ́nu wa. Àwọn máa sọ tó dá against ìgbà náà.
Allahu Akbar.
Pẹ̀lú òkú Ọlọ́run ẹ̀fọ́ kàbalẹ̀ ẹ̀ sàjà wọlé, tá a bá wọlé gbogbo ọmọ àdúgbò yìí lórí iṣẹ́. Bọ́ bá ṣe é, ọ̀ní ọgbà aládá méjì, orò ọ̀sẹ̀. Tí ọba ṣe ọgbà aládé rò.
Allah.
Èyí táwọn tó kú wa ní lọ́dọ̀ Ọlọ́run o. Ọ̀pọ̀lọpọ̀ ní ọ̀kọ́lé ńlá o. Ọ̀pọ̀lọpọ̀ ní òlò mọ́tò.
Wọn ní o.
Ẹni ó lo mọ́tò ní wọn kéré. Ẹni ó rí Mẹ́kà lọ nínú wọn ẹlòmíì ti lọ Mẹ́kà látọ̀gbọ̀n ọdún 40 ọdún sẹ́yìn tí ọmọ bíi ọbẹ̀ Mẹ́kà wà mọ́. Ṣùgbọ́n àníyàn wọn ò kúrò lórí dáadáa wọn o. Ń bẹ nínú wọn àwọn tó ṣe pé kódà bọ́ ọmọ ìyá wọn bá ń ṣènáwó lónìí wọn ò lówó tí wọ́n fún un. Àmọ́ wọ́n bá ṣe mọ̀nà.
Àdó tì í náà.
Wọ́n máa ṣe yẹn sáyẹn. Wọ́n máa ṣe fìrìfìrì.
Ó dúró tì í.
Ìlọrin kò káàtà bẹ́ẹ̀ púpọ̀ ká sọ pé á ọmọ ìyá mi ò lówó ní àbójú tì mí. Ìyàwó kú jọ́ kẹfà ló ti dé.
Allah Akbar.
Sọ bóun ni ọkùnrin onímàlúù lè ṣe é ṣe gbé wá. Ee, àwọn olè ní wọ́n dúró ti màlúù, alájò òde lè dúró ti wọ́n. Àwọn alápàtà máa kẹrin. Ẹni kìíní kan bá lọ́wọ́ a máa ṣe bẹ́ẹ̀. Àbá wọ́n ti báwọn ti lọ ayé tí wọ́n nu.
Allah.
Àníyàn dáadáa ló.
Àwọn tó jóbe nínú wọn bẹ́ẹ̀ ni wọ́n máa bẹ láìsùn wọn nígbà wọn kódà ìyá alágbájá nípa àwọn mójútó mọ́sá. Ẹ̀yin ẹ̀ lè jòkó àti ìjòkó kíni wọ́n wulẹ̀ máa kó ni àwọn ilé kíní ìwé tí èrí àwọn ta mẹ́rin ẹ̀ka mọ́sá.
Allah.
Àbá bí òdòwó tí ó gbé kalẹ̀ yóò lánìyàn dáadáa sọmọ yẹ.
Wa ibi táwa fọkàn sí lónìí pé tí mo bá lówó ẹ gbádùn mi, níjọ́ ló wà mọ̀ tó lówó.
Ta ló sọ fún ọ kó ní? Bá rẹ ní.
Ẹ fọkàn balẹ̀, tó bá dá ẹ gbádùn mi. Lágbájá ìwọ sì máa lọ òní kíyàn. Dákúnjá lọ, gbogbo wọn nígbà kí tó bá dé.
Tó.
Dákun kíyàn láti sìn ín.
Kí.
Dáa láti sìn ín. Mọ̀lẹ́ ìyá rẹ, mọ̀lẹ́ bàbá rẹ, mẹ́ tó jù ọ lọ.
الله.
Mọ àwọn tó jù ọ lọ láti sìn ín. Ibẹ̀ ni oore dé bá àwọn tó bí wa. Àwọn tó lọ ní wọn tó oore dé bá nínú wọn. Ah, Allahu Akbar. Nínú wa yìí, ìwé tó lè tí mo fẹ́ wì yìí, tó lè yé òní tí bàbá rẹ̀ bá lọ Mọ́kà lójú ẹ̀, tọ́lọ̀ sì ti ní òye yé díẹ̀. Bí ó ti rú gbogbo ẹ̀ tó ta lórí mi ràgàbó, gbogbo ẹbí náà ní pẹ̀ nǹkan Mọ́kà wọn. Ẹ̀ ní kankan ò ní ṣẹ́kù mọ́.
Allahu Akbar.
Gbogbo àtàwọn bàbá lọ Mọ́kà nígbà tọ́lọ̀ lẹ́ ojú òye yé wa díẹ̀ pé nǹkan Mọ́kà ni. Wọ́n yòókù wọ́n máa yọ tìyá lé kìnínní ní, tìyá kìnínní ní, ọ̀yẹ́ kọ́ máa fún kìnínní borùn. Èyí á tẹ̀síbọ̀ tó sí lágbájá o, ọ̀ títí tẹ̀ fi dé ní kórì.
الله.
Báwọn ṣe gbà sísẹ́ àlìjẹ́nà tí wọ́n nù.
Ní búrẹ́dì wá kẹ́ tó rẹ́rù gbà.
Àmọ́ wa lónìí, a fẹ́ di mílíọ̀nìà, a fẹ́ di bílíọ̀nìà, a fẹ́ lọ kọ́ estate, a fẹ́ lọ kọ́lé sí GRA, kí wọ́n máa wá wá GRA láwọn lérò.
Àwọn fojú wo lè kó lè kó bàárà.
Kò sì sí nínú bóyá kò sí nínú àkọọ́lẹ̀ wa bá dé bẹ̀ wọ́n.
Sáàbà tiẹ̀ jẹ́. Sáàbà tiẹ̀ jẹ́ ni.
Kò sí nínú àníyàn wa, bóyá kò sí nínú àkọọ́lẹ̀ wa bá dé bẹ̀ yẹn. Ibi tó wà lọ́wọ́lọ́wọ́ lọ́fìdí qad aflaha man zakkaha wa qad khaba man dassaha.
Tún ṣe.
قد أفلح من زكاها وقد خاب من دساها.
Ó jèrè o, tàlẹ́ nínú man
Tani.
من زكاها.
zakkaha, ẹni ọba rẹ̀ ní ara rẹ̀ fọ̀ mọ́.
Tọ́fọ́ tọ́mọ gbọ́.
Àwọn kan jẹ́ ọ̀dọ́ látọjú ara rẹ̀ wọ́n ká ọmọ dáadáa ni, ọmọ dáadáa, ọmọ dáadáa ni, ọmọ dáadáa ni. Ọmọ kí ni kálukú wa fẹ́ jẹ́?
À ń jẹ lọ náà nù.
Ntí kálukú fẹ́ jẹ́ kó yí padà kọ́ ọmọdé ọmọ dáadáa lọ́dà o.
الله.
Bàbá dáadáa ni, bàbá dáadáa ni.
Bẹ́ẹ̀ ni tọ́yẹ wá nù.
Bàbá mi èé ṣe kó lóògùn, ọ̀rọ̀ ẹnu ẹ̀ ní ọ̀dà, wọ́n bá ti gbogbo àbúrò ayé kù sọ́run ẹ̀.
Gbìí.
Gbogbo ẹ̀ ni wọ́n wà lọ́sọ̀rùn nìkan bí òye sí ẹ̀ dáadáa.
Àwọn ọ̀jà rí sálángá ni wà. Kí a lọ kàn án. Ọ̀rọ̀ tí ọ̀dà.
Àbá yìí, wọ́n ti máa gbé masíìnì ọ̀hún kan ó ṣe é.
Ọ̀rọ̀ ẹ̀fẹ́ ni ọ̀dà.
Bí àwọn ti gbé lẹ́jọ́ bàbá àti kìnìún mọ́lẹ̀ tí sàn tó èkú tí ń kúrú fún rẹ̀ rárá ya wọ́n ra masíìnì ọ̀gbẹ́ wájú wa, wọ́n ra masíìnì ọ̀gbẹ́ wa, ọba àlè níwọ̀ yìí wọ́n sọ ọmọ dáadáa bókùn lọ́ba ń bẹ̀ wọ́n.
Wọ́n gbé wájú wa. Bàbá rí ò tó bẹ́ẹ̀. Ìyá rí ò tó bẹ́ẹ̀.
Ojú wọn sì jarí sí kò lè gbé ní sọ̀ parí.
Kọ̀ parí. Níbi ọ̀rọ̀ bú.
Ní ìtún kí wọn mọ́.
الله.
Bàbá bóyá kò sì láníyàn kan jù báwọn náà lọ.
Nínú orin mọ́ lọ́rọ̀ rí lẹ́nu nù.
Àmọ́ àwọn kan máa ń bẹ ẹnu àwọn àgbàlagbà táwa jókòó tì, táwọn àgbàlagbà táwa máa jókòó tì ní láti kéékèèké, wọ́n wàá pé alájà ànàbí àwa náà nírú wọn.
Ẹbí àká kíni tí ò ní dùn mọ́ wa sí.
Wọ́n bá mẹ́nu kó mbẹ́. Ta ni eléwo? Wọ́n máa ń láyé òkí mi. Ní wọ́n wé ọkọ̀ wò dákun máa ń sẹ àwa náà ní àwọn àti wọ́n wá dá gàgà àwa náà nírú wọn. Wọ́n bá mẹ́nu kó mbẹ́. Ìwọ̀n bíyàn ti di bàbá rẹ̀ òjò báwọn lọ, bíyàn ti di ìyá rẹ̀ òjò báwọn lọ.
الله. قد أفلح من زكاها وقد خاب من دساها.
Ẹ̀yin màá mi. Ẹ̀yin màmá wa, bíyàn ti di ìyá rẹ̀ òjò báwọn lọ.
Wọ́n dáhùn.
Bíyàn bá ti látẹnu máa tẹnu jù ọ́ padà dàjẹ́.
Yóò dì í wẹ́rẹ́.
Nítorí ọba mẹ́nu kú ọ̀bẹ ní nǹkan bá bàjẹ́ wọ́n ní wọ́n lọ bàjẹ́.
Tọ́tán ojú iwájà báyìí.
Wọ́n padà ní wọ́n lọ bàjẹ́ o.
Ọkà tá a ní ẹ tọ̀ lọ́pọ̀ mọ́ lérí wọn.
Obì máa kọ́kọ́ kódà kọ̀ wá a lè kí kódà kọ̀ wá kí wa padà. Ó tún bí mẹ́ẹ̀kejì ọwọ́ àlè agbóhùn alálọ́ bí ọmọ lẹ́yìn ilé rẹ̀ kọ́kọ́ lọ́wọ́ o. Kódà kọ̀ yọ tẹ́rẹ́ kọ́sọ bí ẹ̀ lẹ́mbẹ̀ o.
Ẹ ṣeun o, ẹ kú dìde, kò wí bẹ́ẹ̀.
Àbá òwì fẹ́ nìkíní, òwì fẹ́ nìkejì, òwì fẹ́ nìkẹta, ẹnìkẹrin náà tún gbọ́. Àbá ńjọ́ tó rí ọmọ wọn dì í wọ̀ ọ́.
Wọ́n dì í rù ọ́.
Ó dì í wọ̀ ọ́ bá rí ọmọ.
Àbí wọn ọ̀rọ̀ mọ́mọ́ wọn kéde mọ́sálásí. Àní ìyá tó fẹ́ pèlè nu.
Ọba rí bẹ́ẹ̀ báwo owó làwa ń lépa fẹ́ fi ṣèyàn rí, àwọn fọkàn wọn mọ́ náà ni wọ́n fi ṣèyàn rí.
Wọ́n ṣe wọ́n dì í.
Ń parí ń darí sọ́dọ̀ ọmọ.
Bí tí ṣèyàn nù.
Bàbá mi,
Ọkàn yẹn nù.
bàbá yìí, bàá mi,
Àti òṣè yín rí. Bá mi.
bàá mi, bàá mi.
وأمطرت ذهبا من بعد ما ذهبا.
Bàbá tèmi náà ti kú.
Abájọ.
Mo wá mọ yìí tó ń pè ní bàbá.
فلا شيء يعدل في هذا الوجود أبا.
Àfààníláwo amútara tí sánmà tẹ́rì yìí.
ذهبا.
Bá ń rọ góòlù.
Tí ń rọ̀.
من بعد ما ذهبا.
Lẹ́yìn tọ́lọ́run ti gba bàbá lọ́wọ́ mi tán.
Sọ́mọ wa.
لا شيء يعدل في هذا الوجود أبا.
Kò sí tó lè dàbí bàá mi.
Wọ́n mọ̀ bẹ́ẹ̀ wọ́n ló pè mí.
Kí bàá mi ọmọ abẹ ló pé mi.
ما زلت في هجري طفلا يلاعبني.
Wọ́n jòkó jọ́ tí màá jọ́ máa jòkó tí màá gùn wọn mọ́lẹ̀. Bẹ́ẹ̀ ní rántí jọ́ mi.
تزداد بسمته لي كلما تعبا.
Tó bá rẹ̀ wọ́n bá rẹ̀ wọ́n ju mínú lọ, wọ́n máa tún dúró sí mi. Ayọ̀dà sọ́ra sùn tì mí. Ọ̀yà gbẹ̀lẹ̀ ra gbogbo bá ara kẹ́lẹ́ fún, bá ara kẹ́lẹ́ fún. Ṣé mo rẹ́ mo rí mo tí rẹ̀ ràn ẹ̀sán lẹ́sàn fún wọn ni?
لم يعن زهاء ما كان يعمله.
Kò sẹ́rù tí bàbá kan, kò sẹ́rù tí bàbá mi rù láyé tó tẹ̀ wọ́n. Kò sẹ́rù tí wọ́n rù tí bàbá mi rù láyé tó tẹ̀ wọ́n. Ẹrù mi ló tẹ̀ wọ́n.
لكن يحملني من أجل ينهدبا.
Fún bàbá mi ọmọ gbàrú mi ló tẹ̀ wọ́n. Àmẹ́lẹ́ yìí wọ pólì, eléyìí ó ṣe wáyé, eléyìí ó ṣe nẹ́gò,
Bẹ́ẹ̀ ni, eléyìí ó ṣe sàádá.
Eléyìí ó ṣe sàádà.
Ọwọ́ á gbó.
Tí ò gbó wọn ni.
Ó gbó wọn kí la rí san.
Gbogbo ẹni tí ọmọ yìí bàbá máa gbọ́, máa gbọ́.
وكنت أهجر عن نفسي مطالبها.
Àbá ẹjọ́ tí ń fẹ́ kún béèrè nǹkan lọ́wọ́ wọn ń kọ́. Tí mo ní nǹkan mi lọ́nà mi ti gbà béèrè ní kí n fẹ́ kún. Àní wọ́n ní amú wa, àní
فكان يكشف عما أشتهي
Ẹni ní bàbá láyé tí ọmọ yìí ẹ̀, ọ̀ wá bí mi.
Bí ti ṣèyàn.
Èmi bá mi ọ̀rọ̀ rọ̀ sọ tán. Àwọn nǹkan mi wà tó ń sọ pé bàbá yá yóò máa sọ fún ọ.
الله.
Àwọn nǹkan mi wà tó ń bá gbé bàbá yá yóò máa fún ọ.
Mà fi hàn ọ́.
Àwọn nǹkan mi wà tó ń gbé ọ kéèké ní bàbá yá yóò yọ jù báyìí lọ. Báwọn bàbá mi ọ̀hún wá lọ.
وكنت أهجر عن نفسي مطالبها، فكان يكشف عما أشبه العجبا.
Kọ́rọ̀ bá dọ̀rọ̀ káyà pẹ̀lẹ́pẹ̀lẹ́, káyà pẹ̀lẹ́pẹ̀lẹ́, bàbá ni wọ́n fi lọ.
Bẹ́ẹ̀ ni.
الله.
Ọ̀rọ̀ tó bá látàrí wo lọ là á fi lọ̀ ya. Wọn bá sunkún láti di odò tí sunkún wọlé ọ̀dọ̀ yẹ́ ni ó sunkún lọ tó tó máa fẹ́ yà rẹ̀ ní ọjà.
الله.
Ọ̀dọ̀ ìyá lèèyàn máa sunkún lọ.
Tánà.
Ìyá ni máa já. Ọ̀rọ̀ tó bá kan pẹ̀lẹ́pẹ̀lẹ́ bàbá ní yanjú ẹ̀.
Yanjú ẹ̀.
أجفي وأمنيتي.
Dákun àfáà yìí, ta ni ọba yín fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ yanjú ẹ̀ mọ́? Ìwọ náà bí èmi tó ní babaláyé má tó mọ̀ wá rẹ̀.
Ó ṣe rẹ̀ nù.
Ẹni tí bá ní fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ yanjú ẹ̀ ń dà àwọn dààmú.
Bọ́ ọmọ wa lọ́wọ́.
Àwọn tí wọ́n máa wò pé kọ̀yọ́ kọjá pé mi ni wọ́n sọ, wọ́n tún wá sọ fáàbúrò wọn pé lè sọ fún bàbá alágbájá. Ọ̀rọ̀ ń wo lẹ́nu tí wọ́n. Àwọn tó bí wa wọ̀nyí, àbá inú mi á máa bàjẹ́.
الله.
Ṣùgbọ́n nígbà tí ó pé kádàrá Ọlọ́run ní í ṣe, kí ẹ má ní bàbá mọ́, àní bàbá mọ́, aláàbúrò bàbá mọ́, alẹ́gbọ̀n bàbá mọ́.
Ó ti kú wá kúra wà.
Bọ́n ṣe wà ní gúrùpù ara wọn nígbà táwa bá wọn pé bàbá mi ní ẹ̀gbọ́n bàbá mi ní àbúrò bàbá mi ní, bọ́n ṣe máa ń ṣe nǹkan yẹn, bàbá ó wá sọ̀kalẹ̀ sórí tiwa lónìí.
Ó kò bá ti yẹn.
Bó ti wá sọ̀kalẹ̀ lé sórí tiwa kò wá dùn bíi tiwọn.
الله.
Adámdàlá bàbá adámdàlá kò dùn bíi tiwọn.
Èyí ṣe.
Bàbá mi gbénú ilé wa, àbúrò wọn gbénú ilé wa, ẹ̀gbọ́n wọn gbénú ilé wa.
Mẹ́ta.
Tọ àwọn wá lọ ọwọ́ àkà wa náà wá lẹ́gbọ̀n, ẹ̀gbọ́n wa àgbà nílé gbólógbó lówó yìí.
Olówó wọ́n lè bà lówó.
الله.
Ẹ̀gbọ́n nílé gbólógbó lówó yìí, àbúrò lè gbé 12.
Tọ̀.
Tó yẹ wàá ẹ
Ìyàwó Mágàjí sì ń bẹ́ lé.
Ìpẹ̀lú lórí náà.
لا يكشف عما أشبه العجبا.
Bàbá wíwá yìí bó yóò ṣe tòbí tàwọn jọ̀hún mọ́.
Àbá
Tí wọ́n kàn ló gé sí bàbá yín wọ́n bẹ̀ wọ́n. Ó sùn ní dákọ̀ náà yọjú alájọ sọ̀rọ̀ yìí.
Yọjú. Àbá àwọn ọ̀dọ́ ti nà nẹ́bà.
Àwọn ọ̀dùn bíi ti ẹ̀ Òdùn bíi sọ́sọ́ àbí
Ó dùn.
ìgbẹ̀lú nìyà dàtọ̀ ọ̀rọ̀ tí o.
وكنت أهجر عن نفسي مطالبها، فكان يكشف عما أشبه العجبا.
Àìkó
Ẹ ké sí bàbá yín wá.
Ọ̀rọ̀ tó bá jẹ́ ti ọmọ ẹ̀gbọ́n bàbá, àbúrò bàbá ni wọ́n lọ bá.
Wọ́n yanjú ẹ̀.
Ọmọ ọ̀rọ̀ tó bá jẹ́ tọmọ àbúrò ẹ̀gbọ́n ni wọ́n lọ bá.
Tọmọ rẹ rí ọ.
Pé àní aláàjì mo tiẹ̀ ní mo fẹ́ rí yín. Rafiu lọ́wọ́ ló wí báyìí, ló wí báyìí, ló wí báyìí. Kò sí ọ̀nù.
Tàbí yanjú ẹ̀.
Àti bàbá kan ní sọ fún yín, àti yanjú ẹ̀.
Allah.
Allah.
Níjò lẹ́tọ̀ọ́ rí ara airport.
Ayé ti dẹyọ gan, ayé ti dẹyọ gan.
Ará Adéwọlé jò lẹ́tọ̀ọ́ rí.
Njẹ́ láti rí ilé tó lè kọ́lé sọ́nà pólì.
Ọ̀ràn sí.
Kódà ọ̀sẹ̀ 2, ọ̀sẹ̀ 3, kódà fóònù gan àrí bí àráyè bẹ́ẹ̀. Ẹ̀ ló ọ̀dà ẹ̀gbọ́n nù, ṣé mo sì gbọ́ lánàá? Bẹ́ẹ̀ ni sẹ́ẹ̀ bínú ẹ̀ láti mo wà nìkan ni. Ẹ̀ ṣáàlà bá dé lọ́la yọjú sí i.
Drive lọ́wọ́.
Ó tún fi jọ́ kan fún. Ó lóun pè lánàá.
Kò tó.
Ó ti lò nípa. Ó tún wá bọ́ wá lọ́la nítorí yọjú sí i. Kódà lómi dá weekend.
Allah.
Kò dùn bí àwọn bàbá yẹn sí bó ṣe dùn mọ́.
Ó dùn, ó dùn.
Gbẹ̀yìn ọmọ. Dọ̀wọ́ yín o.
Ọ̀dọ̀ máa yìí.
Ẹgbára yín mú.
Tọ̀.
Kò sọ méke, kò sí kéke, kò ságbà. Ìgbì bẹ́ẹ̀ bá ti gbára yín mú ẹ̀ níṣòro. Ọmọ ọmọ gbé gàzàká kọ́kọ́ mọ́ gbogbo olówó. Ìyàwó ni a sì bá bá fẹ́ ṣe family meeting. Oṣù kan yọ ẹsẹ̀ ọ̀fẹ́ mọ́ kó.
Ẹ ti gbé mọ́tò kalẹ̀.
Àbá yìí.
أكرمك الله.
Ọ̀dọ̀wọ́ yín o. Ẹgbára yín mú o.
Pẹ̀lú tìyín kàn yín.
Ẹ fẹ́ràn ara yín, tìyín kàn yín nù o. Ẹ fẹ́ràn ara yín. Tẹ́ bá ti fẹ́ràn ara yín ẹ̀ ní níṣòro. Gbogbo yín Ọlọ́run níjẹ́ níṣòro.
آمين.
Ẹ̀yin tẹ́ ẹjọ́ obìnrin, ẹgbára yín mú o.
Tọ̀.
Ẹgbára yín mú o.
Àwọn tẹ máa gbára wọn.
Ẹ sì mọ̀ wọn ara yín. Ẹgbára yín mú, ẹ sì mọ̀ wọn ara yín.
Tọ̀ bẹ́ẹ̀ ti máa.
Bàbá wa ká dúró tira wa, ó ti ní afẹ́ràn ara wa ni kò fi ẹ̀sìn tàbí ìlànà ẹ̀sìn kan kó fi wá yà wá lọ́tọ̀ọ̀tọ̀. Èmi máa sọ fáwọn èèyàn pé báwa ṣe bá ara ó máa ṣe títí dìsìn tí mo wà yìí, mo ń pa àwọn kan ní bọ̀dá. Wọn ò bá wa jẹ́ pé nígbà tọ́lọ́run ti ṣe mí bó ti ṣe mí, wọ́n ń pè mí ní ìmáàmù, wọ́n ń pè mí láàfáà. Àmọ́ bọ̀dá tẹ̀mí náà jẹ wọ́n ní wọ̀ ìní yóò kú òun bẹ́ẹ̀.
Ó tó ni.
Ìmáàmù, ẹ jáde ní ìmáàmù àní mo ti ẹ̀fẹ́ sọ fún yín pé ẹ̀ẹ́dẹ́gbẹ̀rẹ́ kan tọ̀wọ́ dákun bá ń pe bọ̀dá. Bọ̀dá yìí ní pé èmi náà ní jẹ́ ìwọ tí wọn náà kú lára tí wọn náà. Kí nítorí ó kọ tèmi tó lọ́n fún mi kí n wá tẹ̀ wọ́n lójúmọ́lẹ̀ bí àṣà tẹ̀ ń darí sí.
Allah.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni ọ̀wọ́ àǹtí mi. Mo sọ fáwọn èèyàn kan pé níjọ́ tẹ̀ ti ṣe àǹtí mi mọ́, bọ̀dá àǹtí níjọ́ tẹ̀ ti ṣe mọ́, lẹ̀gbọ́n sì ti àbúrò ti jèrè ẹ̀gbọ́n mọ́.
Ẹ jàǹfààní wọn mọ́.
Ẹ ti ní jàǹfààní àmọ́ tó bá ti wò ó pé àwọn jọ gbé ayélujára wa náà wọ́n gbà Abíọ́lá, wọn náà gbé Sákírù. Ẹ ní jàǹfààní ara yín mọ́.
Ẹ wọ márùwá ọ̀sán wa rẹ o. Ẹ wọ lọ ní rẹ̀sẹ̀tì.
Ọ̀tọ̀ bá ti rí ẹ̀sìpẹ́tì ọ̀sán wa rẹ̀. O lè sọ fẹ́ tó ń pè ló kọ́ pé sanwó mi náà. Wọ́n ní àwọn mi mú tiẹ̀ dání ní mowó ẹ̀ sí. Àmọ́ nígbà táwọn wà ní kéèké jù báyìí lọ, ẹ̀ló, sábà ní pàǹtí, tọ̀ ìyàwó yín bímọ nísìnyí o. Ah, alhamdulilayi, gbọ́dọ̀ bímọ sí ẹ̀ẹ́dẹ́gbẹ̀rẹ́ kan ọ̀dà ń bọ̀ nísìnyí. So ti pè láǹtí náà, oní ọmọ bí ó sì máa wá fúláṣí, ọmọ bí ó sì rọ mí gbóná, ọmọ wa bí ó sì ṣe ìyá ọmọ, ọmọ bí ó sì dáná wá.
Ìjọ kejì yóò gbé sọ́ọ̀bù wa.
Ah, òun ní ọgbọ̀n bóyá òní ọgbọ̀n máa kó lọ sí bíbí pẹ̀lú ká ìyàwó àbúrò mi o, ìyàwó àbúrò mi o. Nígbà tí o ti sí tìjú bẹ́ẹ̀ láyé mọ́, àbá àkálukú òrírí ara wọn jẹ mọ́. Ó pè yàn ní bọ̀dá, ọwọ́ sọ fún pẹ̀tọ̀, bọ̀dá mo ní sọ fún yín náà ni pé Ọlọ́run bá sí ní ìfẹ́ ká dájọ́ sọ́mọ yìí. Á o sì rí sọ lóòótọ́, o rí sọ lóòótọ́. Ọ̀tẹ̀ lọ́dọ̀ wa bàdàn bí àtúnṣe lọ pa máa ra ẹran wálé bí èlò ni wọ́n tẹran lọ́dọ̀ yín lọrin. N kò ti pè ń bọ̀dá ó ti mọ̀ fóun ní bùkátà tó wọ́n gbọ́ nù.
Allah.
Àwọn wa pè yàn tó lè gbọ́njọ bí ilé ra yín. Àbẹ́yẹ ọjẹ́ àbúrò lómi bí àbílẹ̀ kejì àbílẹ̀ kẹta. Ẹ̀lú jágà ìfẹ́ ká dájọ́ sọmọ o tí ọ̀rọ̀ lọ́wọ́ wọ̀ kú. Ìjágà ìfẹ́ ká dájọ́ sọmọ o. Ọ̀kẹ́ ọlọ́wọ́ bọ̀ kú.
Wọ́n bá sílẹ̀.
Ọlọ́wọ́ bọ̀ láti rí. Ẹ̀ tó bá pọ́sibù ìyá yìí ni wá. Ẹ̀ torí ibi sẹ́bà ìmìlera yìí. Àwọn ọ̀sọ́ pé bọ̀dá àfẹ́ká àbíkẹ́lẹ́ ẹfẹ́. Òkè ọ̀dà máa pè lálẹ́. Afá yóò ti kà fún bùkátà ara rẹ̀.
Allah.
Báwọn tó bí wa náà ti ṣe pẹ̀lú ara wọn nù.
Ìlọ́fà tọ́lọ̀ bá ń gbé dé nínú ilé mi, ńlágbájá di ìmáàmù, wọ́n wà ó di bàbá wa. Wọ́n kó tí ń lò bọ̀ bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Ẹ̀ alágbájá ju ìyá àwọn tó bí wa, ó di bàbá wa. Torí bẹ́ẹ̀ náà wọ́n kú lò bọ̀ tẹ́lẹ̀. Ẹni ó ju mọ́gàjí lọ, yọ máa fi bàbá wa nù. Níta ẹ bá wí náà.
Insha Allah.
Pé bẹ́ẹ̀ ni wọ́n jọ ń lò bọ̀ láàrin ara wọn. Bàbá ayé ti fò fìfò sá.
Wallahi, ó àfúyẹ́.
Ayé ti fúyẹ́, kò ká ti fúyẹ́, ìyá dá yẹn jẹ.
Tí ó sì yẹ kọ́ jẹ́.
Ìyá dá yẹn jẹ.
Yẹ kọ́ jẹ́ yẹn bẹ́ẹ̀.
Ń bọ̀ wá, àwọn àfi community bí gbéra, àwọn àfi gbé ọmọlé gbéra.
Gbéra.
Náà ṣe gbé ọmọlé jọ̀hún. Nígbà tá a fọ́n ká tán lọ́dọ̀ rẹ̀ gbé ọmọlé.
Insha Allah.
Àyẹ̀bẹ̀ kọ́ bàbá.
A máa dáwó.
Ẹ ṣe gbé ọmọlé jọ̀hún. Ìfẹ́ wọn ọ̀sẹ̀ láti wọnú ara kọjá èyí tà sí lójoojúmọ́.
Wàhálà ń fẹ́.
Àni ta ni wọ́n ń nà bẹ́ẹ̀ wọ́n lágbájá ni gbogbo ọmọlé òsì lọ ni. Wọ́n nà ta ni orí dá fún wọn.
Àwọn lè jẹ.
Àwọn lè kẹ́lẹ́.
Èyí nígbà tá a jọ jẹ mọ́ mọ́sálásí kan náà kọ́.
Bàbá àwọn àgbàlagbà padà wá pè wọ́n, sì bá wọn sọ. Torí wọn ò ní sára wọn dáadáa. Wọn sì rí kọ́ra lọ́bẹ̀ yìí kúkú náà ni. Ẹnu kúkú àti jàkadì náà ni.
Bá láyàn má lè òsì fẹ́ kó lẹ́nu.
Àbí àwọn àgbàlagbà ó ní ti kúkú sọ. Àbí wọn ní rí sọ. Àdá ni ò ṣe sọ, àdó ò ṣe sọ.
Lọ́sọ̀ ti wò.
Ẹ bá ṣe tuntun níbọn. Ọlọ́run ní jáde àgbà kò rí ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ìjọba bàbá wa, Ọlọ́run bá dúró tì yín. Yóò wá bá kẹ́ bàbá, yóò sì bá wa gé wọn. Yóò bá wa ṣàánú wọn lákìyàmà. Ju bá a ti kò sí pé wọ́n jẹ́, wọ́n jẹ́ jù bẹ́ẹ̀ lọ. Ọlá sàlátù bá nẹ́bọ̀ Muhammad.
Sallallahu alaihi wasallam.
Láti sàlátù 10 bá nẹ́bì. 10 láti. 10 sàlátù náà lẹ́yìn náà la ilaha illallah Muhammad Rasulullah sallallahu alaihi wasallam. Sẹ́ni akadélẹ̀ kalimatu shahada akadélẹ̀ awa sí mọ́kànlá rẹ̀ bẹ́ẹ̀ kọ́lọ̀ kọ́ dákun kọ́ dákun kó tún bá wa mọ́ládẹ́ bá bàbá jù báyìí lọ.
Àmín.
Gbogbo kálukú tó kẹ́ ẹni Ọlọ́run, ẹni Ọlọ́run, ẹni Ọlọ́run ni wọn Ọlọ́run jẹ́ wọ́n jù bẹ́ẹ̀ lọ níwájú Ọlọ́run.
Àmín.
Wọn náà Nabi sallallahu alaihi wasallam.
Alaihi wasallam.
Aláàjì Murtada múnabáwò mórí yín àyín láìpẹ́ yìí. Ọlọ́run bá mo láti wọlé rẹ̀. Mo wá rí sáfù kíkì hùn pé iye mi ò ní fò Ọlọ́run sàlẹ̀ fún àlùbáríkà. Ọlọ́run Nabi sallallahu alaihi wasallam. Ṣé ká ṣàdúrà fún wọn?
Wọ́n bá ní àṣẹ.
Ṣé gbogbo nípa yìí wọ́n sẹ́lẹ̀? اللهم صل على سيدنا محمد وعلى آله وصحبه وسلم. اللهم صل على سيدنا محمد وعلى آله وصحبه وسلم. اللهم صل على سيدنا محمد وعلى آله وصحبه وسلم. اللهم صل على سيدنا محمد وعلى آله وصحبه وسلم. اللهم صل على سيدنا محمد وعلى آله وصحبه وسلم. اللهم صل على سيدنا محمد وعلى آله وصحبه وسلم. اللهم صل على سيدنا محمد وعلى آله وصحبه وسلم. اللهم صل على سيدنا محمد وعلى آله وصحبه وسلم. اللهم صل على سيدنا محمد وعلى آله وصحبه وسلم. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، وأن الجنة حق والصراط حق والميزان والحياة حق والموت حق والبعث حق والشفاعة حق والبعث حق وأن آتية لا ريب فيها وأن الله يبعث من في القبور. لا إله إلا الله أفني بها عمري. لا إله إلا الله أدخل بها قبري. لا إله إلا الله أثبت بها لساني. لا إله إلا الله أرضي بها ربي. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. قل هو الله mẹ́ta mẹ́ta. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين. Gbogbo tó jáde, gbogbo ẹ̀ tẹ́ jẹ́ ọmọ bàbá, ẹ dìde nàró, ẹ dìde nàró. Ọlọ́run, Allahu Akbar.
Allah.
Allahu Akbar. Ọlọ́run afọlá òbí kéèyàn orí ọ̀nà òbí àti bẹ́lọ̀. Gbogbo yín wọ̀nyí lè rí ọ̀nà bàbá tó bàbá tó lọ. Báyìí dúpẹ́ fọlọ́. Orí ńlá ńlá ni o. Dédé tí ó bí ẹ̀yìn nu. Ó fún ẹlòmíì láǹfààní kó sin bàbá rẹ̀, kó tẹ̀lé bàbá rẹ̀ fún 50 years. Ó fẹ́ lòmíì ìgbà 50 ọdún, ọ̀dọ́mọ 50 ọdún, bàbá òun sì wà láyé. Ó fẹ́ lòmíì ọ̀dọ́mọ 40 ọdún, bàbá rẹ̀ sì wà láyé.
Allah.
Dédé tẹ́yìn ọmọ sírò nísìlẹ́nu gbàtẹ́ bàlágà, dédé tọ́lẹ̀ ẹ̀ fi sìn wọ́n náà. Ìwọ̀ yín náà, dédé tẹ́ ẹ ṣe fún wọn náà. Kó lè mi là Aláàjì máa ná lọ́jà, èmi máa ní kíni èyí kíni àfa àlè kíni, èmi máa lọ ná lọ́dọ̀ wọn. Ẹnu tí wọ́n rán yín tọ́lọ̀ lẹ́fi ṣe ìwọ̀ wọn láyé nù. Ọlọ́run wa wọlé abẹ́ gba yìí, ẹ gba àdúrà lẹ́nu wọn. Ọlọ́run dákun, gbogbo yín, Ọlọ́run jọ̀rọ̀ yín orí bá ti fẹ́ o. Jọ̀rọ̀ yín orí bẹ́ẹ̀ ti fẹ́. Jọ̀rọ̀ yín orí bẹ́ẹ̀ ti fẹ́. Jọ̀rọ̀ yín orí bẹ́ẹ̀ ti fẹ́. Bí tí ń wò wá tá a fẹ́ kẹ́yìn àfa àwọn orí, Ọlọ́run dákun lára ayé ọlọ́mọṣàjọ orí bẹ́ẹ̀. Ọyọ sábì dáadáa. Bí tí ń wò wá pé kẹ́yìn àfa àwọn orí, Ọlọ́run dákun mọ́sàjẹ́ yìí orí bẹ́ẹ̀. Mọ́kẹ́yìn síra yín, sọ yín dọ̀tá ara yín, mọ́kẹ́yìn síra yín, sọ yín dọ̀tá ara yín. Gbogbo àwọn ẹ̀yà wa, Ọlọ́run dákun ṣe wọ́n níyàwó wòlíì Ọlọ́run. Àwọn ẹ̀yà wa wòlíì Ọlọ́run, ṣe wọ́n níyàwó wòlíì Ọlọ́run. Wòlíì Ọlọ́run obìnrin ní tẹ́yìn ọkọ ẹ̀ sí, Ọlọ́run jẹ́ wọ́n lẹ́yìn náà ṣe. Ọlọ́run jẹ́ wọ́n lẹ́yìn náà tún ṣe. Ọlọ́run jẹ́ wọ́n lẹ́yìn náà tún ṣe. Ọlọ́run sallallahu alaihi wasallam. Gbogbo ọkùnrin adára tó pọ̀, àfikọ́ lọ́wọ́ wọn là wá. Adára tó pọ̀, bàbá. Gbogbo tí gbẹ̀yìn ká ti fẹsẹ̀ tẹ̀ mọ́lẹ̀ ńgbà tí bẹ láyé àbá àgbà mi làwọn obìnrin wà tún mi ìyá ní àsọ́tàn. Aláyìí lọ. Òní máa pé ní máa tẹ̀mí lérí ba fún ọ. Ṣùgbọ́n nílé èkó mi, wọ́n jọ rí pé tó ó ti lọ o. Kí nǹkan mọ̀ sí wa kọ́ mọ́ sí àwọn ọmọ wa ló kù. Wọ́n wá gbà fọlọ́n lára ara wọn. Ọlọ́run dákun àwọn ìyá wa náà. Ọlọ́run dákun àbíọ́. Ṣé wọ́n ní ìyàwó ní Ọlọ́run? Ṣé wọ́n wà ní ìyá Ọlọ́run? Wọ́n bá wọn tó lé náà. Ntí téèyàn rí ní ìbànújẹ́ tè dákun Ọlọ́run. Ara wọ́n ra ṣẹ̀ sí ọ. Báyìí ntí fi ń ṣàdúrà yìí, ntí fi ń ṣàdúrà yìí rí ara mi ní fi ń ṣe lọ́ka tó fi ká mi lábẹ́. Bàbá yóò la mọ̀tá náà fi rẹ̀. Ó ká mi láàgé pé ń ṣe pé ń fi gbowó lọ yín kọ́. Lọ́ba fún mi lówó wọ́n gba àmọ́ kì í ṣe yún ni. Kọ́ dákun, kọ́ dákun, kọ́ dákun. Má jẹ́ nìkan yọkùn nínú yín. Ntí báyà kan tí fi máa ronú, tí fi máa ronú dàkejì sẹ́nì kejì, má jọ ṣẹlẹ̀ sí wọn nulẹ̀. Ẹni tí ń màwé, ẹni tí ń ma kéwé, ẹni tí ń jẹ́ èèyàn náà yẹn lọ́jọ́ ẹ máa jẹ́ èèyàn. Tí èèyàn fi ronú pé yín ṣe wá kún èmi dáa ni dákun ọlọ́mọdé bá wọn. Bàbá tọmọ bá ju ọmọ lọ, tọ́lọ́mọ bá bẹ̀rẹ̀ mí ní ìmánì bí títí títí dalé rúnù.
Bẹ́ẹ̀ni.
Tètè tó wá rí bí tiẹ̀ ni wọ́n máa ń gbé bákan náà gbogbo wọn. Ọlọ́run dákun gbogbo yín ọlọ́mọ fi ń ṣerú ara yín. Ẹjọ́ ṣáájú ọlọ́pọ̀ ńlá káyà ṣáájú. Àwọn tí ń bọ̀ lẹ́yìn ọlọ́pọ̀ ńlá káyà téèyàn fi ń ṣe ọwọ́ téèyàn fi ń ṣe aṣáájú náà bákan náà. Wọ́n ṣe gbogbo ilé wẹ̀yìn. Wọ́n yín máa ṣe sàmànà yín. Wọ́n náà fẹ́ gbogbo àwọn ọmọ kéwú. Orí ìjòkó yìí àbá àwọn ará ìbùdó àti ìdílé. Oye ìjókòó látó tẹnumọ́ àbá wa. Ọlọ́run bá kí àbá wa, wọ́n bá lé àbá wa jẹ́ ṣàánú àbá wa. Ọlọ́run wọlé àfẹ́ àwọn ọmọ kéwú lágbó àwọn ọmọ tí bàbá ní ìrìnkún dáadáa bẹ́ẹ̀ lérí wọn dákun náà. Má jọ́ dẹ̀dẹ̀ bàbá yìí wọ́n bàjẹ́.
Yóò jọ bàjẹ́ láéláé. Má sì jọ ọmọ kéwú náà orí bàjẹ́. Àbá ọmọ kéwú náà balẹ̀ àbá wọn jẹ́.
Àwẹ̀rẹ̀ ní sí Olúwa.
Ní tòsí kálukú wa yìí. Pẹ̀lú àwọn ilé kéwú, ọmọ ilé kéwú, ọmọ kéwú bàbá ní ọmọ kó àwọn kan sí kan. Ọmọ kéwú bàbá ní ọmọ pé kọkàn ọmọ gbà kọkàn. Mọ́jọ ọmọ kéwú ọ̀rọ̀ àárín yín náà bàjẹ́. Kọ́má wọlé adúgbàlùkù ti dúró kọ́mọ́ sábà dúró tẹ̀lé kọ̀ọ̀kan wọn náà. Àbá yìí mo bẹ ẹ wọ́n lágbà wọ́n. Ọmọ ìjọ ọmọ kéwú ọba àárín ti yín gan jẹ́. Al-Fatiha.
بسم الله الرحمن الرحيم.
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت.